Ayé yìí ò le. Àwọn ọmọ Nàìjíríà la máyé lè fúnra wa. Ayé yìí ò le. Àwọn ọmọ Nàìjíríà la máyé lè fúnra wa. Why oh, why oh, government, why oh? Kí ló dé tọ́mọ ẹlẹ́ran mi jẹgungun? Gbogbo ohun àlùmọ́nì wa la mà mí jìyà fún. Ẹ bá jèbùrẹ́, àwọn olùgbẹ́bẹ̀ ò kẹjẹ́ kájọ tún Nàìjíríà yìí ṣe dáadáa. Ayé yìí ò le. Àwọn ọmọ Nàìjíríà la máyé lè fúnra wa. Ayé yìí ò le. Àwọn ọmọ Nàìjíríà la máyé lè fúnra wa. Ìlú kan gógó kò máa sówó lóde. Àwa ń fowó ọ̀wọ́n, a fi ń rajà ọ̀wọ́n, kí ló dé náà? Ìjọba wa, àwa bẹ̀bẹ̀ o, ẹ bá wa máyé dẹrùn o. Ẹ bá rò tí mẹ̀kúnnù tó ṣe pé bí òrò kòkò jẹun. Government, we plead here, make una treat us well o. Lágbájá ló lè ṣe, irọ́ ńlá. Àbí tàmẹ̀dùn ní, irọ́ ńlá. Ọkùnrin ló lè ṣe, irọ́ ńlá. Àbí obìnrin ní, irọ́ ńlá. Ọmọdé ló lè ṣe, irọ́ ńlá. Ṣàgbàlagbà ní, irọ́ ńlá. Let's turn to God. Nàìjíríà dọwọ́ rẹ̀, olùgbàlà o, ṣàtúnṣe. Ayé yìí ò le. Àwọn ọmọ Nàìjíríà la máyé lè fúnra wa. We na dey pray to Almighty God make e make Nigeria better. We want food yafu yafu. We want money rẹpẹtẹ. We want qualitative education. Make una give us shelter. Hausa, Igbo, Yoruba, make we join hands together, make we make Nigeria